Right? And when it comes to homicide, Mohbad investigation becomes a matter of nation. It's the right authority has to do it. Yeah, Baba could have supported with his own whatever he's trying to do, but you can do investigation without even getting Baba involved.
That's so true because
So
that's true because to be precise, even with all the things that Yomi had done so far, Baba has not even supported it one day. So really, we should know that he is also compromised, you know. So we should really, I try my best not to always talk about him, how nonchalant he is, but it's just a shame that as a parent, you think, the parents should stand for their child, you know.
yeah, it's so sad. You know, for him, he lost his glorious son, right? And I could imagine the pain that goes through his mind every day. Honestly, regardless of whatever you wanted to say, that pain will never go away. I'm telling you the fact. Do you understand? For him, he wakes up one day with thinking, oh, could this be a dream? Right? But in the middle of nowhere, whatever happens along the line, right? Yes, you can say it's compromised. And that's why it has to be part of the investigation. Simple. It has to be. There's no two ways.
Uh-huh. Well, we are not on ground. Whoever that is on ground, we try our best to still support them, even if it's a little token, token can also go a long way. That's why I am never against.
No, because losing somebody's son, the first son, and when you look at Mohbad's pathway to stardom, which is, I would say, probably is already 50, 60% there. And it's a breadwinner for the family, even for the extended family and all that.
Uh-huh.
Nobody would like to lose that kind of a son. Right? And
You see, this is the reason why we were thinking, oh, he would do something about it.
yeah, so,
And nothing is done so far, and it's very painful. It's so, oh, it's disheartening.
and I want to believe that he feels the pain more than anything. But along the line, whatever happens, we're not quite happy with the handling of the whole thing. So, yeah, all we're asking for the authorities to do the right thing. That's as far as I'm
Well, it is. Well, we are asking for the authority.
concerned.
Are they doing it? That's the thing. And they should do the right thing.
Yeah.
We've been saying this for the past 3 years. They should do the right Should do the right thing.
We keep asking, we keep pushing.
The Mohbad is not the first.
Yeah.
It's just that Mohbad had the opportunity for his own by to be brought to the public, because there are a lot of people that they've swept under the carpet that the government, they were aware of what happened to them, and they have evidences to even prosecute. And because of the people in power were involved, and they will sweep it under the carpet, you know?
Window
So it would have actually helped if one a member of the family can actually stand and said, you know what, I am standing for my child.
Yeah.
It would have actually helped better, because look what Yomi is doing now. He's doing his best. But if a member of a family had stood by him, we would have gone a long way, like a better chance. But none of them is standing by him.
Yeah.
This is the reason why it's difficult.
Yeah.
And I just hope, I pray that this young man will get justice.
Mm-hmm. Mm. Anyway, I just said I should come up and honor the host invitation for the first time on this Island Queen. You're doing good. Papariano.
He's not, he's there, but not there.
And yeah, Perkins, yeah, I guess I have to take a leave. I'll be on the comment section. I'm just trying to do something. Thank you.
Thank you, Mr. Richie. Island Queen, I just thought let me come and make the conversation interesting. Sometimes we have to spice it up and make people kind of see what we see, though they think we have crossed carpet and There isn't any carpet in this justice. It's just that some people are against bully, while us are for justice. I am against bully too. And somebody have to stand for somebody at the end of the day, because some people are for Baba. Some people said they are for Wunmi. Some people said they are for Mama Mohbad. Some people said they are for, well, not really for Adura, but kind of, I don't know. But I am purely for Mohbad. Purely for Mohbad. So I am not here to bully or name, tag anyone, but I am here to ensure that, try my best, ensure that there is an awareness, because I am not the one that will give justice to Mohbad. It's just to keep talking about it and raise the awareness, because I believe the more we talk about it, the more, there will be fire in the case of justice for Mohbad, because if we don't talk about it, it will kind of die down. And once upon a time, there was a lot of debates about this justice for Mohbad. And all of a sudden, it seems like the fire had kind of died down. So this is the reason why I thought, let me come up this morning and talk a little bit about it. It's because it's very saddening that a life just gets stolen like that. And so far, nothing is being done about it. The family are there doing all they like. You see them in the public, and they have moved on. It is only us that have not really moved on because we value life, I guess. But it seems like they've all moved on. It seems like so. Because none of them are really supporting anybody that is doing something for the justice for Mohbad. Let's say, for example, the people before Yomi, they were not supported. And even Yomi not, is not being supported. But instead, you see them, they bully him just like they are bullying each other. They bully him all the time. You see, they try to name and shame him. Until we all come together as one, it will be very, very difficult to get justice for anybody in that country, in Nigeria. It will be very, very, very difficult. We need to be selfless. If we are saying we want justice, you have to be selfless. But none of us are. It's a shame. Island Queen, you can take over your platform.
You know, another thing that you are concerned more of Baba.
You're not really saying much.
I'm concerned more of everyone.
No, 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 no. That's where you get it. That's where you got it wrong. I am concerned more of everyone.
Oh,
Everyone. Everyone. That's where you got it wrong. It's everyone, not just Baba. And the reason why I am saying Baba, Baba is because now that he knows that they've all conspired against his son, why isn't he making difference?
all right.
That is what I was saying. But despite saying that, every single one of them is as guilty as Baba. You get my drift?
Yeah, my main two is Baba and Wunmi for me. Those two. Yeah, and for Wunmi is her words and her reactions. There is a statement she made that raised my eyebrows as well. She said, her team or her supporters, they shouldn't listen to Prime Boy because it will favor Mohbad.
Yeah, I remember that.
Yeah, so that's really something weird for her to have said publicly like that. You understand? What is it that you are covering? What is it that you know Prime Boy would say and it will reveal whatever you know and you think it will favor Mohbad? So you don't want Mohbad to be favored? What made her to say that statement?
See, just the way you are asking all these questions, that is how we've been asking all these questions.
Yeah. So her actions.
You see, this is the reason why I still get very angry with that same Baba. You see, this statement, it was actually caught and pasted on one of the bloggers. And the people that claim that they support this Mr. Joseph Aloba, I am sure, or rather not sure, that they've not done anything about that, because they were supposed to take that, what is it called? The streaming, the live streaming, when Wunmi said whatever she said to their solicitor, and so that something can be done about it. But what has he done? What has he done about it? It wasn't just that Wunmi said. Wunmi also said the death that the son was supposed to buy, that Mohbad buy that death. And Baba Mohbad did not say anything about that. And then when Wunmi was in the conversation with Ayan and Abu Ebel, they also said in that conversation that they stabbed Mohbad. And Baba hasn't also done anything about that. You see, there are so many things that he hasn't done anything about. So he is the nonchalant one. As a father, he's the nonchalant one. I'm sorry. Because these people are coming to give you confessions of what happened to your son, and you are not doing anything about it. So why do you now want me to be having to be labeling Wunmi when the man hasn't done anything about it? Hello? Should I not be the one that will not take Wunmi and prosecute her and take her to prison, or to go and get her arrested when the father hasn't done anything about it?
I ain't saying I'm not. We are trying to balance the scales. I was trying to make sure that we are on the same path of balancing.
Look, there, somebody is asking me, what did the police do about this, all this information?
I'm not saying.
Do you know if they've given all this information to the police, my darling? Do you know? Because the family are supposed to even gather those information and go and give it to the police. Have they done that? Because if they have done that, you would have seen a petition out there. You would have seen that somebody was invited and there's a court case going about it, but nothing. So you see, they have not given anything to the police, sweetheart. Because when people were invited to Abuja, you saw, it came in the public, and you saw what happened. That, oh, so so person was invited to Abuja, and this is the judgment, and that is the judgment. But have you seen anything about Wunmi that, oh, all this information that Wunmi, rather accusation that she laid on Baba, and the confession and the confession from Wunmi, Mr. Aloba now went and tried to do something about it. You would have seen it. You would have seen it, but nothing. Have you seen anything in the news recently? So don't ask me. Go and ask Mr. Aloba. Go and ask Mr. Aloba. Because nobody has been prosecuted. As far as I'm concerned, nobody has been persecuted. Nobody has been petitioned. Nobody, not a single person. You know, even when Lady Aries then, when she wanted to Baba to sign the petition against Wunmi, what did he do? He didn't sign nothing, did he? He did not sign anything. He did not sign anything. A lot of people, they came up for this man, thinking, oh, maybe he wants justice for his son. Even till date, He hasn't done anything. Even look at the people that call themselves Team Baba. When they came together with their petition as well for Baba to sign, did he sign it? Let's even forget about them, Lady Iris and the rest of them. At least the people that claim that they love Baba Mohbad, when they came up with that petition, the last petition they wrote, did he sign that? But instead, he went to sign the one that they will now be fighting the government. Hello, are you okay? The same government that you want to give you justice and you are petitioning them. Are you ṣé ó gbádùn ni? Abeg. Ṣé ó gbádùn ni? When you have information, you take it to the police and the police will do something about it. You don't try to withhold information and then you will not think the police will now get to magic all the results by themselves. You have to help the police. If you withheld the information, it will make the case even worse. And it will become harder.
Good morning.
It will become harder. Good morning, my dear. You know, it will become harder for the police to solve.
Sorry, Tiasa. Let me ask you a question. Okay. With everybody, with what is going on, with what everybody is seeing,
I can't hear you. I can't hear you.
I said,
I can't hear you, Perkins.
I said, can you hear me now?
I can hear you now, yeah.
I said, with everything that is going on, do you think Baba is not doing anything, or do you think the bad people hijacked what Baba is doing? Because
No, no bad people hijack what Baba is doing. Baba is not doing anything. Ask me why did I say that?
let me,
Baba had opportunity. Pardon?
Why did you say that?
Baba had an opportunity to allow Brekete, take over this case. But what did he do? He kept running up and down, up and down, up and down until when they were now after him or against him for the money that he embezzled. And he thought he would go and sweet talk Brekete so Brekete can cover his shame. But unfortunately, he had a big disgrace from there and he went home with shame. Brekete had the opportunity to also use Oriyomi Hamzat. Oriyomi, we know Oriyomi for cases like this. What did Baba do? He wakai kurukere, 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 thinking he's a greedy man anyway, thinking he can handle everything by himself. Until today, nothing is done. Even in the last run, we thought, oh, maybe VDM will actually now be the way forward. What did he do? He kurukere, kurukere, kurukere from VDM, and now he's immunizer that is just a blogger. Hello?
Okay, wait, okay, no fair. When you said the Kuke went to VDM or this or that, when you people sent Sammy Jojo to VDM, did you think you
No, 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 no. Don't say you people, please. You know who sent Sammy Jojo to VDM. Uh-huh. I was never involved in all the Sammy Jojo shenanigans, please. So you still have to say them people.
when these people sent Sammy Jojo to VDM, did you people really believe you have a better outcome on it? When you send an anti-justice,
You're asking me, that question shouldn't be for me. It was when Baba went to VDM himself that I'm talking about, not so the ones those people were doing over there. Don't tag me with those Sammy Jojo and the shenanigans they did. Please.
yes, as you can see now, there is another exposure outside now, which is the lawyer, Sanshitu. Did you hear who they said the lawyer is working for now? How did you think Baba can get justice when he's in the midst of the people against his son justice.
With that Sanshitu of a son, they told Baba from the beginning that it was a conflict of interest because Sanshitu and Iyabo Ojo previously had the thing going on. But Baba paid a deaf ear and he said he was happy with his lawyer. So who am I now to question that, my brother? They knew from the beginning anyway what they were getting themselves into. So I don't know why you're asking me these questions. Such questions should be put to Baba and his team.
Baba did not know anything, but Baba, because they have pushed all the people that were with him then, all the people that were with him then, they have done the meeting behind. Let me tell you, me, I'm not supporting anybody, but let me tell you, the man is whatever they tell the man, the man will do. Me, I'm telling you the fact. He has some place that he will do stubbornness, but no matter what, it is what they want him to do, he's going to do at the end. He's going to add his own too to it.
And then what is Baba doing now? What is Baba looking for? If he keeps doing what people that are jeopardizing the justice for his son, and he's not trying to stop it, and then what is he fighting for? He should stop deceiving the public there. He should stop Perkins. Because the way you are saying that it is all what they say is Baba is following, then why is he just trying to deceive us? He can't stand on his own. He can't say the truth. He can't.
Why
Then he should stop.
out?
Hmm?
That is why Immunizer is casting these people out. That is the reason.
Okay.
Immunizer is Immunizer that is casting these people out. When Brekete was there, when Oriyomi Hamzat was there, those two people, let me not even add VDM to it.
That's
Brekete, Oriyomi Hamzat, those two people.
Immunizer is saying that the people, which people?
Please. He doesn't know what he wants, my brother.
So wait, wait, I beg. The immunizer is casting the people out. Who and who immunizer have cast out? Perkins. Okay.
because
So he has casted Sanshitu. He said Baba should stop working with him.
what he said yesterday, telling that was that work it.
Look, to be frank and sincere with you, Perkins, Immunizer, it's Immunizer that you call himself, right?
I did not listen to him.
He's backward. What Immunizer is doing right now, we've done it all in the past. So he's just catching up with all our past. Because the same way he is against Shitu now, we were also against Shitu. Have you forgotten, Perkins? When they brought Shitu, when we went to do an investigation and we saw that Shitu had represented the Iyabo Ojo, and we said that Baba shouldn't use him, but Baba came out and said he loved his lawyer, that they are in love so much that there will never be a separation between them.
People that were supporting, people that were fighting for them, they are the one that, it is the people that were standing for Shitu then that should be called out now because they planned it together. Let me tell you, these things are just a normal thing we know these people can run, they can do. Since they casted Sanshitu out, since they changed the narrative on Elegushi, I did not drag vengeance, but I have been calling out vengeance and vengeance since they have changed narrative on the baby father now. They always said you are blunt, you are blunt. You haven't been blunt on the man that they just brought out. I've been calling a lot of me, I know they talk for back. Anyone, I they always they test to anybody. Eh? They call about all those time. When they change the narrative on Oba matter now, they know I don't see any one of them call the Oba name again. They call turn justice. They come inside us, come destroy These people, there are a lot of things we don't know. Me now, I don't know a lot of things because I'm not underground. And the underground things, they use it to destroy this justice for Mohbad. Because you don't know the people you are underground with. May God help us.
Amen. Oh.
And me, I cannot dispute anybody. I cannot dispute anybody saying the man, because me too, I have feel that way. But for me, not dragging the man anymore, it is my choice. Yes, because everybody left to me. Wunmi is living her life.
See, if like it's not dragging, like even TSL is not dragging Baba.
She's doing her thing.
It's just like pointing out what Baba failed to do. Yes, she's just pointing out what Baba failed to do. And she said, okay, because of these things, me, I'm not going to be like pointing fingers on Wunmi anymore. Because if you check also, she is right. Because if Baba actually knows that this guy by his son, he knows all the story. Imagine if for the fact that Baba said Mohbad told him before, even before Mohbad's spy, that Wunmi will put food in his food, she will put something in his food, and she will go in the other room to sleep with another man. All these things you knew about them. So immediately you came in, he came at in your son's house. All these things should be ringing in your mind. That should help make you make the right decision that day. All those things, like you know that this relationship, there was so many violence. Even Baba said it. He said they used to fight so much. They used to fight always. They will come and settle them. So all these things he knew about them. All these things should have given him the urge to really, really ask questions, to really, really to report to the police that yes, I suspect something. This thing is not normal. The pie of my son is not normal. I want justice. The same night that your son died. So if he failed, he know all the background of their violence. He knows the history of all what Wunmi have been doing to Mohbad, and he failed to report to the police the right information that night. Then people has right to blame him. He failed. He failed. And even after that, Baba came out. He when everybody was like accusing him, the public stood for him. We defended him like for the truth because like what Baba said, I was not in the house. Yes, he failed to do all the right things, but what matters, he was not in the house when his son spied. That's we forgive him and turn and say, yes, let's turn to new page now, Baba. Now do the right thing for your son. And he still failed. He still failed the public that time. Baba even sang a song for us that we should leave him alone. Are you guys forgotten? You guys are forgetting so easily. So all these things, if anybody wants to blame Baba, just leave that person. Don't say, oh, me, I don't want it to. No, no, no. Let that person feel the way he or she want to feel.
One thing,
Hmm.
I always remember the pain me to have gone through on Baba is how cheating me, but insulting the people that were helping him. Then I went to him and I let him know that Baba me and abusing and insulting the people we are doing this together. How do you want me to feel? And he did not stop. Me too, I insulted him. I did a lot of things. I dragged him. Yes, I know what I did. But at the same time, I feel like these things are not helping anymore. These things are not helping anymore. The truth about all this matter now, me, I believe he should know They should have told him everything that happened on Mohbad case. He should have known. So maybe that's why he's dying on the DNA. Me and you don't know. You know, he made a statement then. He made a statement then that after DNA, he's going to tell us the person that buy his son. Me, I'm still expecting and I'm still waiting till that day will come. I'm waiting. I'm seriously waiting for that day. But for me now to be waiting, and now, the girl is the one dribbling us. I will not argue with you, Abby, Mama. I will not argue with you, okay? Yes, because everybody know, everybody will feel somehow on justice. We all have our opinion. But me, I still think he's still the one seeking for justice for his son. Iya Mohbad is not seeking for justice.
So me, the Opek is the only thing I like about Baba, as for the fact that he's not giving up, for the fact that even if he's doing the wrong thing, still to delay the justice, but he's still out there, talking, taking interview. That's the only thing I'm happy about. At least if doing that, the case will not get buried. The case will not be just jeopardized like that. Maybe it is God that is pushing him, or even the spirit of Mohbad not to keep quiet. Even when everybody knows that he's not actually doing it, maybe for a good cause, for having justice for Mohbad. But let him just be there, keep talking, not like Wunmi that just want the case to die and bury and gone. For Wunmi, she wants this case to be forgotten about. She wants that to be forgotten about.
God bless.
She wants everybody.
Rose, give us a round of applause for her.
She's not around, maybe. It's okay. If it's left to Wunmi and her supporters, they want this case because they want Wunmi to move on. She wants to start doing some things. I even saw her, I don't know, it was a movie, like getting engaged or something. So they want people to forget. So Wunmi will come back to the limelight. People will start praising her. People will start adoring her. People will start, but forgetting that this boy, this Wunmi, you guys are promoting, you guys are praising. The father of the son that she adores so much is still in the morgue.
Why are you calling
The Liam you guys love so much, the Liam you guys adore so much, the father of Liam is still in the morgue. The body of that boy is still in the morgue.
Mama Sanzot, Mama Sanzot, why are you calling her?
So why can you? Huh?
Why are you calling Mohbad the father of the
No, for them now. No, I said, listen to me. Listen to me. I said they for them, they said the Mohbad is the father now. And they love the boy so much. But you can love the boy, forgetting that the father of that son that you say is the father is still in the morgue. The body is still in the morgue, rotting. You don't even know the condition of the boy anymore.
Let me tell
So how can you love?
Sanzot, Sanzot, the people that can see Akutuku Mohbad lọ́nà ọ̀run, eh?
Mm-hmm.
They are even Mohbad like multiple times. If you climb multiple, they don't care. Are they fighting for? They are fighting for money. They are not fighting for Mohbad.
Exactly. So, but you cannot even love Liam and hate the father. If they say they love Liam to that much, they will love Mohbad as well. They will care for Mohbad. They will concern about him. But it's just like they just want to use her as a limelight. They want to use making your network.
Which day have you ever
I don't know. Your speaker is going up and down. Like the volume is coming and going, going, coming and going.
hear me now? Can you hear me now?
Yeah, now it's okay.
Okay. Which day Have you seen them bring the placard out and see justice for Mohbad? No,
No, they now they just like they this out of.
they are defender, they are defender of Wunmi.
Mm-hmm.
They are the defensive striker for Wunmi. Eh? They can defend anything, and they will defend what we send them to jail by the special grace of God. Because jail is calling all of them soon. All of them will know. I swear to God. Mohbad is not going to leave any one of them. Let me tell you, I think they are going to be able to manipulate the whole DNA stuff. But God still show wonder. God shows them he's bigger than them. So I will not give up on this case. And I will not give up. Mohbad is going to get justice. I don't want to know how long it takes. Let me mute my mic.
Okay, thank you, Perkins. The second thing I want to talk about, I see people getting angry with some people, like changing. They say people are switching, people are taking like going supporting Wunmi now. So many, even for example, I saw Rotek Sound, other like on natural platform. For me, I don't have problem with them. I don't have problem with them, but I will never agree with them. That's the only thing I can do. I will not have problem with you. I will not insult you for your opinion, but I will not agree with you. Because if me going back to like it's like when I vomit and then I go and eat my vomit again. That's just how it looks like. If from the beginning we the whole narrative, because we did not just wake up today, we started saying that, oh, Wunmi for us, Wunmi is a suspect. No, we listen to all of them. We listen to their explanation. We listen to everybody from Corona to the house, everybody explained until we come to the conclusion. Because before it was Baba Mohbad, everybody was angry with Baba, everybody was angry with Naira Marley. So it was after everybody have explained, we came to the conclusion that this thing actually happened in the house, in Mohbad's house. Perkins mute. I don't know if I
Sorry, sorry, ma. Sorry, the person that we did not drag, that we supposed to drag the most, it is this boy. What's his name? Bella Shmurda. I swear we did not know that he's the real devil behind Mohbad. Let me meet.
Mm-hmm. So let me just learn with this my narrative, my brother.
Devil behind.
So before we came to the conclusion that, oh, this thing actually happens in the house, and if it happens in the house, who is the first person to ask question? Which is the wife, and the wife is who? Wunmi. So till I in this world, if Wunmi cannot prove it to me that yes, she actually don't know anything, and for the fact that for me, the only way Wunmi can prove it to me, yes, that I have nothing to do with Mohbad. By let her show me CCTV camera in that house, because there was a CCTV camera in that house. Let her show the world what transpired in that house. Then number two, let her do a transparent DNA that yes, my hands are clean. This boy belongs to Mohbad. And for the fact that he is my son's, my first seed, my son, which is my first seed in this world, is the father. I can never think of bad thing for him. I can never think of buying him. So let her prove to the world that look at the DNA, a very transparent one, that this child is from Mohbad. Those two things, if she can do it, then I would say, okay, from today, I will not accuse you again. But if Wunmi cannot prove these two things to us or to me, I will not, my minds will never say, oh, I will not blame Wunmi again. No, I will always blame Wunmi. I will always blame Wunmi's, I will always call Wunmi's name. The only thing, I will not be insulting her anymore, like calling her name, but I will never be okay with her, thinking that, oh, if I see Wunmi, I will start petting her. No, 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 I will not. I will always ask her questions.
The only thing I will continue is question. I will continue to ask that question, and I will always think in my heart, in everything in me, that Wunmi knows what by Mohbad. But if others are changing, thinking that, oh, we have been accusing this girl like wrongly, it's okay for me. I will not blame them. I will not be angry with them. If I see them anywhere, I will not be attacking them like the way I see people are doing now. Leave them. But the only thing I can do, I can never sit on a platform together with Sammy Jojo, together with anything, even if I'm there, but I will not agree with them. We can be maybe on one platform, maybe debating, but I can never agree with them. I can never go on any platform that have been supporting Wunmi to be agreeing with them. Oh, I'm sorry, the way I see people are doing. It means people don't know what they want, or people don't know, they don't have mind on their own. That's only what it shows. If you don't have mind on your own, you don't stand for anything, you can fall for anything. So for me, I know what I stand on, and I trust my word. I trust my instincts. If I say this is A, go up and down, you will meet it A. And if I tell you that Wunmi is not innocent in Mohbad's spy, if you want, argue till the moon and come back. Wunmi can never be innocent. Even in a small child, you ask them or you narrate this story to them and ask them, what do you think? They will always ask question to the wife. The wife has so many, she has the answer to everything we have been looking for in Mohbad's spy. Wunmi has the answer. Even if she's not the one that did it, she's the one that did it. As long as Wunmi never said, I was not in that house, it means she knows. For example, if Wunmi said that night, especially when she said she was trying to get down from the car and she went away, I swear our narrative will be different. No, at least, even as that, people will still ask her question because they will say, why do you get down? Because there are women, there are partners that have not been in the scene of where their partners spy, but their hands are not clean in it also. It can be like, how can I say? It can be manipulated, like transparency, a conspiracy. It can be conspiracy. She might be far away and make people to do it for her. So even as that, even she was not in that house, they will still ask her a question because who is she? She is Mohbad's partner. That's the normal thing in everywhere in the world. That's just the normal thing. If anything happens to your spouse, your partner, your husband, or your wife, the first person that will ask question is the partner, the one that is alive. So asking her question, I don't think is the wrong thing. It's never a wrong question. Like, Wunmi, what happens to Mohbad? If only you are innocent, you can never get angry with such question. I can understand if you are angry for about those who are insulting you, insulting your baby, cursing your baby, I can understand. But if some people like us now that are just asking question, what really by this boy? What happened? When you were in the house with him, what happened? I don't think you should be getting angry with such questions if only you are innocent. I don't think so. My dear, I don't trust, I don't believe in Ogun, so I cannot swear on Ogun. But I can tell you for the fact that if I tell you that Wunmi is not innocent in Mohbad's spy, she is not innocent. I can debate that with anybody, and I can tell you why. So I'm not accusing her, but telling you that she is actually innocent, like she don't know anything what happens, it's not possible. She knows what happened. If it was her who Naira Marley came in the house, or who brought the nurse, or what the nurse did, she knows. So you can't say people cannot ask her questions. She must be asked. She must be asked. And for the fact that she's not even concerned that, oh, my husband is in the morgue. My husband is in the morgue. How can I move on?
I cannot move. How can you even be able to be happy thinking this boy, your husband, the person that you used to be romance with in your bed, sleeping with him, doing everything, and he has been dead for years, lying in the morgue. You don't even know the condition of that body anymore. It bothers me. I don't think like any normal human being that really loves their spouse so much will be less concerned the way Wunmi is less concerned. I don't think so. So that's why I always think that something is definitely wrong somewhere. It's not normal. Nothing happening in Mohbad's case is normal. No, nothing is normal. All the way the father is behaving, the way Wunmi is behaving, the way the mother is behaving, it's not these things are not normal. Their attitude are not just normal behavior that anybody can. If your person just like died in a natural way, even that some people it's not easy for them to just move on. If that person was sick, if but you that came accusing people, saying, oh, they buy my person, this person buy my person, this is what this person did. Mama Mohbad really said that Baba Mohbad sent people to stab Mohbad. So these people have said all this story. They know, it means they know so much. And for them to be behaving like this, it's not normal. It's not normal. You just think, you just have the thought of your person being by in front of you, or your person being tortured in front of you. You will never forget that scene. Seeing the blood of Mohbad even should not allow these people to forget as long as he has not gotten justice. They should revenge. They will be angry every time. They will be talking every time. They will be. It's not normal now. It's not normal. Think of it now. Think. Even you think if Mohbad was your brother and they said Naira Marley was the one that by him because he bullied him, even for the fact that they confirmed that he bullied, Naira Marley bullied Mohbad, that should have given them the strength to come out and say the truth. Yes, so at home, this from the beginning, they should have not just come and instigate the public, trying to push the narrative away from the house. If they know that no, they did not actually buy Mohbad, it was the nurse, that story should have been straight and forward. When you say what happened in the house, when you say what by him, and the next you will say, from now on, we will take up the bully case. We don't want people that bully him, we don't want them to get away with it. Because it was because of their bully, Mohbad did not go to the hospital. He said he was scared. Then the story will have so clear and transparent. But you just come up gaslighting, oh, you have buy him. Who buy him? How did they buy him? You can't just come and gaslight. So you will make people to start suspecting you. So they mess up this case from the beginning. So if anybody is accusing them today, it's their fault. It is their fault. They can't. So you can never tie spirit. All I know is spirit is have no power to fight. If you have died, you have died. Only people are left that will fight for you, pray for you. The only thing we can do, like pray for his spirit to avenge us, to revenge. Pray to his soul that, okay, if these people actually did this to you, please, you have to show us that, yes, prove it to us. Expose them. Expose them. That's why sometimes I just keep quiet. I've stopped talking so long now because for me, nothing is still happening. Because the justice depends on the family. The police told us clearly that day, That sometimes if some family don't ask for investigation, they will not do it. And we don't know what's the agreement, because if Baba is actually lying on these people, they should have arrested Baba. But Baba have said so many times that police said the bygone, the bygone. The police said this, that, this, that. So if they know that they never told Baba bygone, the bygone, then they should arrest Baba now. But no, they have never arrested. It means somebody have compromised this case in the favor of Wunmi from the beginning. Baba might not, Baba might want justice. He has done so many mistakes, but he might want justice. But the case has been compromised. The case has been compromised. And who we should be blaming is the Lagos State government. The Lagos State government is the problem behind Mohbad's justice today. They are the one. Because not they will nothing, it will cost them nothing to say, okay, after all we have heard the cry of this man every day, every day. It costs them nothing to say, let's arrest these people. All of them come to the police station, plus the mother, plus the father himself, plus Wunmi, all of them that was involved. Everybody, pack everybody, keep them and keep interrogating them. You will get the truth. It will cost Lagos police nothing. But just because they know what they have negotiated in the favor of Wunmi, in the favor of Wunmi, help me, I help you. That's how African justice works. Help me, I help you. Wunmi have so many influencers that tomorrow the government can use to get a vote. You can't tell me anything. That's the fact. Wunmi has so many celebrities behind her that APC government can use to get vote. So if they tell the government anything, they will do it. Because it's like the way I see this APC government of Nigeria, they only respect the celebrities because they know they are the one that have the influence on you people, people that mumu, that they will just think whatsoever their celebrity tells them to do, that's what they will do. So that's why they don't even think of you guys. You will see the poor masses suffering. They will not do anything. But let small thing happen to one celebrity, you will see them jumping up and down. So this is how they don't regard you as anything. They regard the celebrities because they know the celebrity has the remote control of your brain. Nigerians, they worship celebrities. So that's why the government will not take any common man seriously. They only care about the celebrities because they know that they have the remote to you guys. So tell me, if they ask them to do anything for them, they will do it. If they ask them to compromise this case, they will do it for them. That's the only problem behind this case. The case has been compromised. I just wish he can do that, but he don't have that power. He has that power anymore. He don't. Isla Queen, Abby, do you want to say something? Abby, are you there? Yes, sir. Ah, okay. Yeah, even me, I'm at work. That's why I'm not even talking that much. I'm at work. I just find somewhere to come and sit down to say something a little bit. Me, I'm not stressing myself anymore. Mm-mm. I don't stress myself anymore. Because all I know is that one day, one day, anything, it may take long, but the truth can never be hidden forever. No, no, no. Ah, are you there? Thank you. The truth can never be hidden forever. So let's just be taking it easy, easy. We should stop stressing ourselves. People who want to take change over, they should change. They know why are they changing. But for me, I'm constant here. I will never change my thoughts, my opinion over Wunmi. Sometimes, yes, I might give her a little bit slack, but for the fact that she knows something behind Mohbad's spy, I cannot change that fact. I cannot change that opinion until she prove me otherwise, like prove me wrong. So the 2 points I have given her, the two things she has to do, CCTV of that house, what happened, at least let's see how Mohbad got home that day, how all of them got home. Because we saw videos when they were going, but there's no video when they ever returned home. Can we just see those things, those videos? And number two is, can she really do a transparent DNA? Just allow anybody, like some people, choose anybody you want to choose. Come and take my child's DNA, blood, anyhow. Go and do DNA with his father. Me, I'm not going to involve. I don't bother. Any result he gets, me, I know that my son is belong to Mohbad, my husband, just like she called her husband. Let her do it. People have done so many DNA. Like, if anybody tamper with DNA, obviously you are going to prove them wrong. That this is your own DNA you got, this is my own I got. So you will see how the public will crucify those people. But just make it transparent. Just don't bother yourself of like fighting in court. Leave everything in court. Come out and say, yes, this is the DNA. Come, so you people come and meet me, so center. Let's take the blood, let's take the sample. But all this putting fight on every time argument, I'm ready for DNA. I don't ready, but I don't see it's necessary. I don't see it necessary. Because if really you are innocent of something they are accusing you, I swear you try to prove yourself. That's what I think. Oh. I don't know about other people. But as a human being, normal human being, only a mad person that they will be accusing you of something and you are not bothered. But a sane human being that has their five senses correct, that know the implication of those things when they are accusing you of some things, you cannot able to prove yourself innocent. And you know what that will cost you, even in the presence of the future, even for your child. You cannot just sit quiet and everything. You can't. You can't. Any sane human being, any human being that is correct upstairs, that you are really 100% or 90% IQ, like okay, your thinking faculty is okay. You should know the implication of things like that. Only person that like you don't think you are mad, you are crazy, you don't know what's happening around you in the world, like you are just in your own world. Okay, you see, so they should keep like doing what they are doing. I know one day the truth will obviously come out. The truth will prevail. Thank you all for coming and expressing your opinion on this plan ongoing saga, Justice for Mohbad. Yeah, thank you very much, Islam Queen. I don't know, you want to go now? It's good you came live today. Islam Queen, are you there? Oh no, it's okay. I'm okay, Islam Queen. I'm okay. We have said almost all we have to say to Wunmi and Baba, so it's left to them. If they like, they do the right thing. If they like, they should not do it. But all I know, one day, one day, the truth must come out. The truth must come out. I saw so many interview of Baba lately, going up and down, doing interview.
It's fine. For me, it's okay. It's fine. At least he's still giving the case the momentum it has to get. But doing all this interview without doing the right thing, taking the right actions, having the right people around you, it's still nothing. It's still nothing. Baba should try to get the right people around him, the people that he actually knows that they actually want justice for his son, and take the right step, then he will get justice. But if he likes, he should be granting interview from Morocco to Jerusalem. If they are not taking the right actions, then it's still nothing. You see, it's still nothing. Because for them say, oh, she pick the center that they don't do DNA. It is only me that pick the center that they do tissue DNA. All that one should not be your concern. Your concern should be your own. If she like, let her go. If she go and pick center that don't do tissue DNA, let them. But the court has agreed to do tissue DNA, and they are going to give them the tissue to do the DNA. So they will know how they are going to get the DNA. They are going to get the results. They will know how to do it. But you concerned with your own, do your own and bring your own results. If only it is Baba's own result we have gotten by now, it will have better. But they are just dragging, she don't, their own center don't do tissue DNA, it's only my. What's all that for? Have you gotten your own tissue? Let Wunmi allow Baba to get his own tissue. Let the court allow Baba to get his own tissue and his own blood, the blood of Liam and the tissue of Mohbad to go and do his own DNA. As he said that his own center is the only center that do tissue DNA. Let them go and do it there. If you go and do it there and bring the results, if that's the only result you have gotten, if they say now, okay, no, we are not satisfied with the result, Wunmi can go and do her own and bring her own too. And the court bring their own, they do their own and bring their own result. For me, that's the only reason, easiest way they should have do it. All parties do their own DNA. Just take the tissue, take it anywhere you want. If you want, take it to Jerusalem, anywhere. But what concerns you, bring your result, I bring my own result. That's the only simple thing. Wunmi do his her own separately, Baba do his own separately, and the court do their own separately. Then they bring the results. That's why me, I don't even have hope in those things anymore. I'm less concerned because I know no matter how long or how they are going to do it, the only end goal is compromise. Because Wunmi obviously knows that this child doesn't belong to Mohbad. She knows. Because if she doesn't know, she would have ended all this brouhaha long ago. But she wants to be dragging, dragging, dragging. At the end of the day, Baba will get tired. At the end of the day, what they will end up with is only compromise. Compromise. And she's keep bringing it to the public, for the public not to think like oh, completely to say, oh, Wunmi, this child doesn't belong to Mohbad, because most of them have started dragging her long ago on Instagram. So she's just putting up the fight, everything for them to know that, oh no, she's ready to do the DNA. That's it. For people to think that, oh, she's actually ready to do the DNA anytime, every day. But in her mind, deep down, she don't want to do that DNA. She wants them to compromise. She wants them to, arrange as a family way to like just let go. Let go. Or even if the DNA result come out, Baba should not bring it out to the public to say, oh, the child doesn't belong to Mohbad. That's the agreement left now. That's why you see them like fighting, fighting every time. So for me, they should continue. But what I know, for them, they are heartless.
Osazor, sorry, you've been talking by yourself.
Hmm?
I was just like trying to educate my son, or rather, we were discussing about the The whole thing because he wanted to know what's going on.
Okay.
So we've been talking, and he is on the same, how do I say it? Are you on the same page as me?
Yes.
Uh-huh. Yeah, he's on the same page as me. You know, he thinks there are a lot of controversies around this justice for Mohbad. And he think that we shouldn't just rule the record label, the wife, the friend. We should not rule anybody out until the a thorough investigation is done. And then, maybe, they will be able to find who's done it. You know, because sometimes we will leave the bigger picture and we'll be chasing all the little, little pictures. You know, so every single one of them. Sorry, I'm in the kitchen, the noise from the washing machine. You know, so sometimes we'll leave the bigger picture, we'll be chasing the little, little ones. You know, so we shouldn't just rule anything out. And hopefully, maybe the government will do their work, because that is what we are still hoping. It is still them that will give us this justice. Hopefully, they will do what is right for once so that this young boy can get the justice that he deserves. So I'm going to have to love and leave you guys. And let me start my day and get on with what I need to do. Sansat, are you there?
Yes, I'm here, TSA.
Mm.
No problem. Maybe me, it's only Islam Queen. I don't know if she's ready to go. Yeah, thank you, Islam Queen. Island Queen. Thank you, TSA. Thank you, Abby. Thank you, everybody listening in the comment section.
Yeah. Anyway, I'm not against anyone. You know, it's just good to be fair. They say treat others the way you want to be treated. I'm not against anyone. But what I am just hoping for is the right justice to be served, not a biased one, but the right justice. And whoever that is culpable will go down for it. Comes Wunmi, comes Prime Boy, comes Naira Marley, comes Adura, comes any of them. And the complicits, people that try to bury the truth, all of them, even the father, all of them. If they are guilty in one way or the other, I just pray that justice is served and they all go down in that pit that they belong. That's my own prayer. And that will be the justice that will be fair, really. You know. And thank you for having me, guys.
Amen.
Take care. I don't get any side though. The side there. I'm purely for Mohbad. God punish Satan.
Amen. Amen.
All right, have a lovely day, guys. Bye.
You too. Bye. Bye, Abby. Yeah, bye, Abby. Is it Papariano? What Papariano? Sir Prince, what you said Papariano? Okay, well, yes. Papariano what? Is Papariano coming live later? I was myself, I don't know. Sometimes I just Okay, planning to celebrate Papariano's birthday. No problem. We'll talk. Anytime you are ready, let's know what to do. But I think I heard he said he have game, a battle coming up. I don't know which day. He said he have a battle. Okay, no problem. Does Papariano have a battle soon? I heard him say play. He has to play game later. I don't know. Is it today or next week? Which day? I don't sing on the birthday, on the day of his birthday. No problem now. He knows them. This language, this one you are not talking, you are just typing. What is wrong? Ah, your background is noisy. Okay. Then you can go off now. You can go off. Papariano's birthday, is it which month? May? Eh? Is it May? Okay. I'm going down. Oh, Islam Queen. Island Queen. Should I go down? Should I drop? Yes, sing come. They will come. We'll get them. Yeah, let me drop. I have to go do something now.
At ironic_no def or gold or diamond. So the guy with Xmas drag dip after my offer.
Who dipped? Midnight who?
Turbo.
Oh, that one, he's a waste of space, that one.
At Chloe I know, but he does not like my offer.
Shozi, I'm good, bro. How you been? What's cracking? You good? Yeah, I'm chilling, bro.
Offers for heaven drag with Cupid looking for go up.
You think Cyber Voltarino, Cyber Chimp, Cyber Strawberry is good for a drag?
Bro, what you're offering for that drag is way too good.
Or nah?
That's way too good for that drag.
Okay.
Yes, your Cyber Voltarino should be enough for that drag. Like if you add like other stuff, Mina, instead of your...
In trading with Midnight 2 UNCSSTB for go up.
Yeah.
At Luke 4S underscore 1x2 McPen Dougal with traits.
Oh man. You offered him a party vulture for the Christmas drag.
At offer for my heaven drag with Cupid.
And he said no.
I offer Party Voltarino and Cyber Voltarino for Xmas drag.
And he said no.
I think he wants my spider lol.
Well, of course, it's a spider.
He said nothing to me.
It's a spider, obviously, yes. Of course, they're gonna, you know, the spider would draw a lot of attention.
At ironic underscore he messaged me.
Bro is in DMs. I message this person, see what he says.
At ironic underscore.
Yes, Drizzly, yes. After Crystal event, I can do it, yes. Bro, I'm getting nothing. I'm just gonna sit in this lobby and just chill. Yes, after all the events, I can do some more middleman. You guys need to let me do some events and go up. Just make sure the person you're trading with.
Candy is after Crystal, by the way.
Actually?
At Luke 4S underscore 1x Party Voltarino, Candy Strawberry for drag.
Okay. Damn, my phone is playing up. Mano, what's good, Mano? What's up, Mano? What's cracking?
Delete all your money transfer apps.
Nínú obìnrin, màmá wa jẹ́ kan níbẹ̀ ó nínú.
Ó lọ sí beach lọ sí sọ pé kẹ wá ta kí lorúkọ ẹ̀, bikini àbí kí ló sọ pé òun ti ẹ̀bẹ̀rẹ̀ ráì mẹ́ta.
Yes, see. Do you know that?
What have he achieved?
Do you know the meaning of government? Do you know the meaning of
What have he achieved? Wait, wait, no, no, no. No too talk over. Wetin be that thing wey Razaki don achieve?
And the former governors.
Okay, look at Kwara State.
Mi ò tẹ̀ mi mo ń dúró débi báwa ẹ máa yọ dé because mo ń rò lọ́kàn mi pé èwo ni kéèyàn máa jáde kẹ́ ló máa.
Hello, good afternoon.
Lọ nìyẹn.
Ó má yìí tiẹ̀ try.
The ship has sailed.
Ẹ lọ́wọ́ èèyàn tó ń ṣe fún yín tó yẹ kẹwàá só kẹwàá calm.
That's it. Kò ń ṣe pé ó ní nǹkan kan, ó ṣe pariwo PS náà nìyẹn, PS ló fún lówó, PS ló fún lówó. Mo block PS many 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 months ago. Òun nìyẹn. Mo block ẹ̀ many many months ago. Gbé ṣe I did not show the name mo pe ẹ̀ ní gbé òkè jáde. Kọ́ rí pé òun kì í sùn. So kì í ṣe pé torí mo rán níṣẹ́ lọ sí beach kò lọ ni mo ṣe block ẹ o. Ẹ mọ̀, mo ti block ẹ before. Sàmì lójó tó ní pé ẹni miss call, Sàmì lójó miss call, miss call, kí ló dé?
Ẹ tiẹ̀ rí woman yìí, ó try fún wa.
Ṣé Bùjí dẹ̀ sí wípé I did Dúró síbì kan, ẹ wá bẹ̀rẹ̀ sí sọ pé wọ́n fa wọ́n tó kí n tí àwọn obìnrin òṣìkọ́ náà dé jókòó sí ẹ̀fẹ̀ ẹ̀yọ́ wọn lọ gba pàṣẹ wọn náà.
Mọ́bílágbọ̀n ẹ̀ ọ̀dọ̀ ẹjọ́ ẹ̀jẹ̀. Ó ti gbélé ẹ lọ́wọ́, gbogbo àwọn tó ń blọ́ gbélé ẹ lọ́wọ́, ìwọ ló ń ṣiṣẹ́ fúnra ara ẹ. Ìwọ ló ń ṣiṣẹ́ fúnra ara ẹ. Irú èmi, wọ́n gbérú ẹ̀ wá bá mi, ẹgbọ̀n €500 lọ́wọ́.
Tí wọ́n ti ń bá Bíntì jà.
Tó bá
Necessary. They say yes because Lagata is using juju.
Bọ́mọláńké fádúró.
Tí wọ́n ti ń bá Bíntì jà.
Tó bá jẹ́ pé torí mi ni bíjì ṣe lọ yìí. Àfi tí bíjì ò bá sọ pé à rọra mi sọ pé sọ́ọ̀rì fún ọ. Na come dey connive. I don't think say una go get sense because una dey mature a little bit. You people now went on platform. I've challenged you. Any one of you. Come on. Maybe it's your favorite platform. You can engage me there. This, oh, see, oh,
Ẹ́
Lókè tẹ́lẹ̀ ni mo ṣe wọlé.
ẹ kú ilé, ẹ káàbọ̀.
Mo ṣe ẹ̀kọ́ ẹ̀kúlé jàre.
Ẹ ti dé. Ẹ káàbọ̀, kí lè ra bọ̀ fún mi?
Mo ti dé. Àbí o.
Àwọn ṣíkì yín tẹ máa ń ya yẹn gbà láì bọ́dẹ̀ yìí máa jẹ, ó dẹ̀ wù mí jẹ.
Ẹ ọyà. Ẹ̀sọ́ di ńlá kí n bá yín bá tápù jàre.
Ẹ máa ya lójú wa, ya lójú wa. Kò kí ń ṣe àwọn, kò kí ń ṣe àwọn
Ẹ̀sọ́ di ńlá. Ẹ̀sọ́ kìíní ìdí ńlá.
ìsọdí ńlá.
Mi ní ráyè pa tápù báyìí.
Ẹ bẹ́ ṣe wọlé, ọmọ máa expand. Báwọn yẹn bá ti wọlé, ọmọ
Èmi ò ní lè pa tápù. Pa tápù ní tèmi àti sẹ́yìn tọ̀dọ̀ mi lápò mi tọ́lẹ̀ lómi ò lè má ṣe bẹ́ẹ̀ o. Bọ́ tọ̀dọ̀ tèmi lórí fóònù mi, ọ̀rọ̀ burúkú fóònù yìí. Tí ẹ bá ti sọ di ńlá mi kí ẹ rí pé tọ̀dọ̀ mi náà iná bò pé sísìn. Ohun mi kì í jẹ́ sí kékeré. Ohun mi kì í jẹ́ sí kékeré, mi ní lè pa tápù.
Ẹ jẹ́ wo oní jẹ́ wo oní mẹ́rin oní mẹ́wàá yàrá.
Ẹ fílẹ̀ báyìí náà. Ẹ fílẹ̀. Ẹ fílẹ̀ báyìí.
Kí n fílẹ̀ báyìí o. Mo rò pé bí a kì í fílẹ̀ báyìí.
Ẹ fílẹ̀ báyìí. Ẹ̀hẹ́n.
Báyìí kọ́.
Ẹ yẹ ya.
Báyìí kọ́.
Talent play. Ẹ talent play mo tó tún wà òkè báyìí. Talent play.
Daddy York ni mo ń play. Daddy York.
Okay.
Mi mọ̀ nǹkan tó ń sọ ìṣẹ́jú.
Ọ̀gá mi ní bẹ́ẹ̀ sùn ṣá.
Una lucky say I dey work that day.
Ẹ̀mí ní bẹ́ẹ̀ sùn. Wá gbé mi sọ̀rọ̀ mọ́ nísìnyí.
Because I wanted, if I was not at work, if I was on that life, I would send request. And I
Betray.
What is the Òyìnbó of dalẹ̀?
Betrayers.
I don't know the Òyìnbó of dalẹ̀. Mi ò kí ń dalẹ̀ èèyàn. I don't betray people. God bless you. I don't betray.
You are welcome.
I do not betray.
You are welcome.
Wọ́n á jọ èmi wá jọ ẹni tó ń throw sub fún lórí one of the former critical thinker speech.
Welcome.
They were not throwing sub at me. Èmi young daddy.
You are welcome. You are welcome. Yeah? Yes. Kí ló dé? Nǹkan èmi lélẹ́yìí. Ṣé mo ti gan ni?
It is sad. Seriously, it is sad. It is sad. And I ask myself, say, ah, really? You just feel like as I did this life now, make person begin to write rubbish about even when
Ṣèyíkì yìí ó ti wá yín dé mo mọ̀ pé torí wọ́n ti bọlẹ̀. Ṣèyíkì tó mọ́ wá sọ́dọ̀ yìí. Abdulfat. Yẹ́fà táyì. Mo ti pọ̀, ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Mọ̀mí tí ní sẹ́ ẹ̀. Ṣéèkì, ẹ káàárọ̀.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ ìṣòwò kan tẹ́ ń pìlẹ̀ látàárọ̀, kò sí ìta gbọ́.
Me and Ẹ̀gbọ́n Láti
Báwo ká?
Ṣéèkì,
káàjọ harmonize, mo máa ń sọ pé ẹ̀ lè bú Ẹ̀gbọ́n Láti lórí péjì. Mo máa ń sọ and ẹ máa ń bú mi pé ẹlẹ́gbọ́n young daddy, ẹlẹ́gbọ́n kiri sọnù kí ẹ máa ń bú mi. Mo máa ń sọ pé mo máa ń gbà. You know why? Because tá a bá torí epo jẹ́ṣu and torí iṣu jẹ́po, you always remember a day when somebody come through for you.
Ilé wà lọ́dọ̀ ìjọ.
Èmi o, mi ò wá ṣe anti-justice o. You know, I'm not anti-justice. I've been standing for this man from the get-go. I have been reported to where I work because of this matter twice. The same people now gang up. Now insulting, throwing banters at me. Ẹni tá ti jọ jẹ nínú abọ́ kan. Wá láwọn kọ́ máa, God, be like, why? Paparano, the last time I checked, Paparano was saying that the reason why I blocked you was because of you were defending Guresi. I'm a Adébẹ̀yìn next year. Guresi tó ń sọ wípé ẹ èmi o bàbá ti gbà ọ́ when he was doing a 1 year blah blah blah. I was like, really? Me? Guresi. The picture you sent to me, you never sent it to Baba Mohbad.
Yá,
You never sent it to me.
mi ì mọ̀. Ṣé mo bírèkì báyìí? Ó ti dà. Èmi náà máa ń gbọ́. Èmi ń gbọ́. Mo ń gbọ́ yín. Ṣé tí ń gbọ́ mi báyìí? Ẹ̀ ń gbóhùn mi báyìí? Ẹ jọ̀ọ́, anybody tó wà níbí jọ ń gbọ́ mi, ẹ jọ̀ọ́ ẹ bá mi type. Yẹ fi sọ́kàn fún mi tó lọ. Mo fẹ́ mọ nǹkan tẹ̀ ń sọ.
When you had the accident, you sent it to me.
Let me join my just phone. Let me join. Just phone. Mo ń gbọ́. Mo ń gbọ́. Mo ń gbọ́. Ó Tọ́ ni tọ́ ni. Ah, mo ń bọ̀. Ṣé tí ń bọ̀ mi báyìí? Ó bèrè bí a kì í cut.
Lẹ́ẹ̀kan sí. Ó ń búrò kíkẹ́. Ó ń búrò.
Bí a kì í cut. Network ni bí a kì í cut. Mo kàn cut ẹ̀. Tí kò bá dẹ̀ tún break, èèyàn lè enjoy ẹ̀. Tí kò bá dẹ̀ tún break, èèyàn lè enjoy ẹ̀. Tí kò bá dẹ̀ tún break,
Be telling you guys, so okay. So this figure require you to moderate your speed. If necessary, stop. You say na vero, abi? Okay.
Yes.
Oya, go.
Il limite massimo di velocità per un'autovettura sulle strade extraurbane secondarie è di 90 km all'ora.
Vero.
Okay, for principale, how many? Gentle. Once you know how to read and write English, leave the rest for me. Go handle the rest.
Principale, I think it's 1 to 10. I don't know. I think it's 1 10.
You don't know, you go know later, okay? Now one thing.
Il pannello integrativo raffigurato indica una zona dove nevica spesso.
Nevica spesso. Vero. Nevica spesso.
Final answer, vero.
Yes, sir.
Final answer, vero.
Nevica spesso.
Old Naomi, good afternoon. You are blessed, okay? You are lifted, Magrebusa.
But it's fast, so nevica spesso is this.
This thing not be for nerve, be this. This thing now for ghiaccio, okay?
Yeah.
Il segnale raffigurato vieta ad un veicolo di circolare a meno di 70 metri da quello che lo precede.
Falso.
Final answer, falso.
Yes. Falso.
Final answer. Are you sure? You want to phone a friend?
No, I will stand for my falso.
You want to call your president? Not be your president, be one old man with a piece for body.
Sir, we have not, we are, oh my God. Let's continue with my
Oh.
Hello, good afternoon.
Waiting for you? Are you among of people that are waiting for you? You are waiting for you. Wọ́n ní gbòòrò ti dàrú lórí kíni? Ah,
Ẹ káàsán sà.
Bóò ni?
Dáadáa ni sà. A kú àná àdẹ́kù bẹ̀rẹ̀ tẹ̀. Ẹ bí mi á di tọ̀dọ̀ mi mọ̀ náà, mo ní the Palliative of Solution Center.
Ifá láti kò yé mi.
The Palliative of Solution Center.
Yes. Kí ló wá ṣẹlẹ̀?
Ẹ mo ní ẹ bá mi á dẹ̀ mọ̀ wá tẹ̀ ń kíra yín.
Okay, Ifá Latif and Solution Center.
Ifá Latif of Solution Center.
Okay, I go by the name Latisne Solutions, the CEO of Lasso Music and Fame International, the founder of IJK Music Blogger, the doctor of TikTok, the weather of our time, the ambassador of Rebaptisms and Property, the weather and the Solution Center, and Ifalatifo, aka Ifalatifo, tó gbáàsì. Ṣó ti wà ókè bẹ́ẹ̀?
Yes, ẹ ó sọ okay, ọkàn mi balẹ̀.
Now, Àgbékẹ́ ṣẹwà, mo kí gbogbo ẹ̀yin comment section, ẹ̀yin comment section cause trouble, ẹ̀yin cause trouble comment section, kí ló dé? Ṣẹ́yìn náà pẹ̀lú àwọn tó ti ń retí wa ni? Ẹ ṣáà fẹ́ gbọ́ nǹkan tó lórí ẹbí fẹ́ sọ wẹ́, máa sọ tí n bá lè sọ ń bẹ̀. Aṣọ di aṣọ tí ẹ wà nínú àmẹ́nu dákẹ́. Lórí ọ̀rọ̀, kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ da KD Fashion. Mo rí i pé gbogbo everybody ti ganu sọ̀rọ̀ ọmọlọ́mọ. Mi ò dẹ̀ blame wọn. Máàyì bàbá ẹ ọkọ KD Fashion, ọkọ di KD Fashion, ó bá mi sọ̀rọ̀ lánàá, ó pè mí, a sọ̀rọ̀. Ó lọ contact mi, ó lọ contact àwọn ẹ̀gbọ́n mi ní Dublin níbí báyìí. Ó contact ẹ̀gbọ́n mi kan ní Nàìjíríà, Olúmọ̀ọ́sẹ̀. Ilé Olúmọ̀ọ́sẹ̀ ìyàwó Làgàtà, ilé Olúmọ̀ọ́sẹ̀ o. Ẹ̀yin Àlàbí mi yá máa o. Ilé Olúmọ̀ọ́sẹ̀ ìyàwó Làgàtà.
Àwọn ọ̀rẹ́ tí ì wọlé tán, àwọn èèyàn tí ì wọlé tán o. Àwọn tó máa gbé popcorn dání ò tí ì wọlé o.
Ok, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kán tó wọlé ńgbà yẹn, ẹ jẹ́ n pé wọ́n send mi ní àwọn show kan tí wọ́n bí ń tún ṣe.
Ẹ bá wọlé tá a bá ti ń pé bíi 200 plus ẹ̀ẹ́n. Wọ́n lè bá wọn kan dé nǹkan máa kún.
Bluetooth connected.
Ọjọ́ àárọ̀ wọn ṣe kó pa lọ́jọ́ alẹ́.
Àmì.
Bíntín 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 bíntín, ẹ má ní pé kí àwọn ajáde wá ṣe pé mọ́.
Lagos for show. Ẹ jọ̀ọ́ bá mi share.
Ẹ gbé evidence wọn síta.
Kí wọ́n wá sọ kí mọ̀mí wọ́n wò God kí wọ́n jáde, kí wọ́n jáde,
Ẹ máa bójú everybody jẹ́ ni ẹ máa fi prove wọn pé ah
Àbíkẹ́, ìwọ sáà ní sùúrù.
kí wọ́n ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà KD Fashion sọ̀rọ̀ kì í ṣe níyẹ̀ yìí o, látọdún tó lọ tí
ẹ ẹ ẹ ṣeré pálọ̀.
Láti láti ẹni o.
wọ́n ti bá sọ̀rọ̀ wípé à mọ́ dá lóhùn o, wọ́n ń parọ́ mọ́yàwó ẹ̀ ní o, kò ṣe gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn o, kí wọ́n.
Ẹ jọ̀ọ́ bá wa share kìíní. Jẹun bẹ̀rẹ̀ láti wọ́n ní part one.
Àwọn wọn ó sọ tá a bá máa débẹ̀ fúnra wọn ni wọ́n ó sọ tí wọn ò bá ti lè stop, tí wọn ò bá ti lè pe àwọn ajá wọn kí wọ́n stop.
Ti ṣé ti igbá ni? Ṣé ti igbá oògùn abẹnú gọ̀ǹgọ̀ tó wà lọ́wọ́ tó alẹ́ ìní orí gbogbo kí wọ́n.
Ìtọ̀rọ̀ yẹn tí first note yẹn náà kọ́.
Lagos for show. Ẹ bá mi share.
Ẹ wo ó pọ̀ lẹ́ o. Ẹ̀fà bí tí ó jù sí báyìí, mo wá ní pé imagine ẹ̀dẹ̀ ń parọ́ ọmọlẹ̀ nǹkan tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀ ẹ wá ń pé ẹlẹ́sìn ló wà ń tiẹ̀ fún kí ni kí mo fẹ́ fi ṣe.
Tí fọ́tò tán kó sínú dáná, fọ́tò tán kó tán fọṣẹ àti abẹ́rẹ́ tán fi gún kọ́,
Ṣé àwọn iṣẹ́ tí mò ń ṣe? Fọ́tò àwọn ọmọ fọ́tò àwọn ọmọdé 4am tí làkàtà kọ́ sínú kí.
tán fa abẹ́rẹ́ gún kọ́. Wọn ò mọ tí ń bẹ́lẹ̀ fún wọn wàláì.
Wọ́n bá bẹ́rẹ̀ fún ti àwọn bèbí aláṣọ tó fi núdù fún ṣé ká máa sọ ni. Everybody on social media needs to be very careful. Mo sọ without number. Mo ní ìgbà tá a bẹ̀rẹ̀ Justice for Mohbad, mo ti sọ fún everybody pé ẹ má share number yín anybody. If you want to talk, talk on TikTok and have your peace. Gbogbo àwọn obìnrin tó wà ní dé for ẹ, gbogbo wọn ní sinmi, they don't have peace. Sọrí èmi pé mo ṣe bàbá yìí, I can sleep in my house. Wọn ò bí ẹni náà dá. Wọn ò bí ẹni náà dá. Ẹ lẹ́ǹtì, àwọn fẹ́ lo platform lẹ́ǹtì láti wá. Wọ́n bọ́ mọ̀nkí. Nígbà tí mi ṣàbòsí. Torí ká ní gbogbo kíní yẹn wà lọ́wọ́ mi, má ti dá síta tipẹ́. Má ti dá síta tipẹ́.
Ó ti ń sùn, ìwọ ń sùn ni, èmi ń sùn o.
Má ti gbogbo tèmi. Má ti ju gbogbo ẹ̀ síta. Yálà yà everybody. Ẹ wá lọ sórí platform, ẹ wá ní ẹ kìíní kan. Ta ló ń bọ̀ bá wèlé kọ́ báwo ni kí lórúkọ bàbá tó tóbi yìí, kí lórúkọ tó wà lórí platform láti yìí?
Ẹ jọ̀ọ́ bá mi share kìíní. 10 people should share the show.
Wo, I don't get time o.
Ònú nìyẹn onílé.
I never fucking get time.
Òpònú nìyẹn.
Another time, I be wàfí person o, I be complete wo complete collabo wàfí ni mí. Complete wàfí ni mí. Ṣẹ́yà wèrè ni? Ṣẹ́yà wèrè ni? Kí ni gbogbo náà fa gbóná nonsense yẹn náà?
Ẹ jọ, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá mi share kínní ẹ.
Ìgbà tó yẹ pé bí ń pa gbogbo yín, ẹ wà jókòó sí pẹ́ẹ́pẹ́ máa sọ pé ẹ̀wà ń wẹ̀. If you ask me for money, I will give you damn shit money, man. Ẹ fẹ́ waste time ara yín lórí platform. Ẹni ẹ̀ ń wá justice. Ẹni ẹ̀ ń wá justice. Ẹ̀ ẹ̀ sì di justice náà for crying out loud. Ah, kí ló ń jó yín lọ́wọ́ náà tẹ̀ fi jólẹ̀ náà? What the fuck? Ẹ̀ ń wá justice, ẹ̀ ń bú Wùmí. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin yín?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi share kínní.
Tẹ́ẹ̀lẹ̀ amend. Ẹ wá ń parọ́ from left and right. Ẹ wá ń parọ́, ẹ wá ń parọ́, ẹ ń fi irọ́, ẹ fi in fact ẹ dẹ̀ máa lọ sórí bẹ́ẹ̀ dẹ̀ máa sùn. Ah, for God, kọ́lọ̀ ń dárí gbogbo yín. Ìyá Ọlọ́run dá yẹn tí mo sọ pé kò ní da fún yíjọ́ kìnnà àṣìlágàdá ti bá ìyá yẹn, ó ti ṣe kámẹ́rà dà pẹ̀lú ìyá yẹn.
Ẹ bá mi share kínní, ẹ jọ̀ọ́, ẹ má bá mi share.
Mo ti ní màmá, mo máa tú àṣírí. Tí ò bá ṣe pé sá kúrò lórí íńtánẹ̀tì, táwọn ọmọ yín ń bẹ̀bẹ̀ fún yín, máa tú àṣírí yín tó bá yẹ tó dá àwọn ọmọ yín. It is not because of your children. Ẹ lọ gọra yín sọ̀wọ́ Làgàtà, ó wá fi ògbó, ó fi ògbó yín, ó fi ṣe 10 kọ́bọ̀, ó ń sẹ́ẹ̀dẹ̀, ó fi ń gbowó lọ́wọ́ yín. Lọ́jọ́ kìíní àná, if people can go back to my life, mo pariwo síta, mo ní ẹ sọ fún ẹni yìí ní pé kó stop láti máa lo nude àwọn obìnrin láti máa gba owó lọ́wọ́ wọn.
Ta ló ń sọ yẹn náà? Ah, ah.
Ẹni pé mò ń ṣeré. You thought I'm lying here. I'm not joking. If I can defend my sister, I will defend them to the core. I will defend any when it comes to truth. Òótọ́, mo máa defend anybody. Ìwọ tó wà lọ́dà kínní yìí, a mọ̀ pé wọ́n ló ń jẹ́ Làgàtà, so mo mọ gbogbo àwọn username ẹ bó ṣe ń change ṣọ bó change eléyìí, mistake tó ṣe lálẹ́ ìlélẹ̀, ó tún change eléyìí, tó kó tún ṣe mistake. Lizzy ló lò tó yẹ kó torí pé ó fọkọ̀, torí pé ó fọkọ̀, màmá já ẹ tán, màmá já ẹ tán gbogbo sórí ìjọ́ tí màá gbé gbogbo username ẹ jáde, bó ṣe máa ń change ẹ, ìjọ́ tí màá tẹ̀ jáde mi ò kàn tí ì ráyè ni because my work is so precious to me.
Jẹ́ ń já ẹ tán, Sulemọ́nà Màlá o, old lady, ọmọ ladies, sùkéré sùkéré.
Nonsense, rubbish.
Ẹ share kínní iná, ẹ bá mi share show yìí.
Ẹ wá sọ̀rọ̀ yín, ẹ wá sọ̀rọ̀ yín di alábọ̀nbọ̀.
10 people should share the show to. Ẹ jọ̀ọ́, 10 people should share the show to 10 people, please. 10 people should share the show to 10 people, please. 10 people should share the show to 10 people, please. 10 people should share the show to 10 people, please. Èèyàn 10 share fẹ́yàn mẹ́wàá mẹ́wàá kẹgbọ́. Èèyàn 10 share fẹ́yàn mẹ́wàá mẹ́wàá ṣẹgbọ́. 10 people, Aunty Maggie. 10 people, Aunty Maggie ti bá mi share ètò yìí o. Aunty Maggie ti bá mi share ètò mi o. Aunty Maggie, ẹ ṣeun gan o. Alátọ̀dá kí yín, ẹ ṣeun gan. Now, ẹ jẹ́ ká và náà. Mo mọ̀ pé àwọn tó fẹ́ screen record ti ready. Wọ́n ti ganu síbí báyìí. Irú gan kó jẹ́ èèyàn méjì ló ń wò mí. Àwọn nínú àwọn méjì yẹn, èèyàn screen record kan, àwọn èèyàn personal kan, iwájú lèrò ń bèrò. Ṣé káfà náà? Ṣé káfà náà?
No, ever, ever no.
All right. Káfà náà. So now, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, bí n ṣe ṣe show tán lórí platform yìí lánàá, kò pé 10-15 minutes tí mo ṣe show tán, tí mo wọnú ilé báyìí, kí n gbé fóònù lẹ̀ báyìí ni mo rí call láti Dublin. Mo miss call yẹn torí mo rò pé màá pẹ́ ní ẹlẹ́tàǹgò jẹ́ ará Dublin ni. So anyway, mo pẹ́ ní yẹn padà. Ó wá jẹ́ ẹni tó ti pè mí for very long time. Tẹ́ni yẹn ti pè mí, ó kàn déédéé pè mí nìyẹn pé, ah, láti àbúrò mi jọ kí ní kan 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 kó ọjọ́ mẹ́ta nǹkan kan, kí ló ń ṣẹlẹ̀? Ah, wọ́n ní lórí case kan. Mo ní case wo làwọn ṣe wá bá mi? Pé case Kan tá à ń fà lórí social network pé ṣé mi mọ̀ àwọn ò sí lórí TikTok, wípé àwọn fẹ́ connect mi mọ́ ẹnìkan, which is ọ̀rẹ́ títí wọn. So mi mọ bẹ́ẹ̀ ni yẹn ṣe jẹ́ sí ọkọ KD Fashion. Okay, I was shocked pé, ah, on a good day, kò yẹ kán contact mi because ẹni blogger yín ìtorí ẹ̀ mọ bí kinní ṣe ń works. You don't have to contact me, you don't need to contact me. Ó dàbí oní blogger títí tiẹ̀ tó ń bá ẹ deal pẹ̀lú nǹkan, àbí mo parọ́? Kò yẹ kó contact mi bẹ́ẹ̀, ó ṣáà contact mi. Mo wá lo ọlá yẹn, mo wá ọlá ẹni tó lọ bá sọ̀rọ̀ ní Dublin tó jẹ́ àwọn onítìjú tọ̀dọ̀ tèmi. Ẹ jọ, ta leléyìí náà? Ẹ̀yin moderator, lẹ́bàá lè mute, màá mi ò like ẹ o. So now, ó ṣe contact mi nìyẹn. Ẹ̀gbọ́n yẹn ṣàbẹ̀ mi pé òun máa connect mi mọ́ ẹnìkan ní London. Mo bá dúró, mo rẹ̀kẹ́, mò ń wò. Inú mi dẹ̀ dùn pé ọkọ KD Fashion wà lórí show yìí. Àṣé wọ́n wà lórí show wa lánàá, àṣé wọ́n ń monitor page yìí. So inú mi dẹ̀ dùn pé ó wà lórí bíi báyìí right now. So now, abániwí ò ní báni débẹ̀. Mo bá máa yìí sọ̀rọ̀ lánàá. Mo ní ọ̀rọ̀ inú ilé yín, èmi ò rí ibi tí ọkùnrin ti ń ṣerú nǹkan tí wọ́n ń ṣe yìí. Ọ̀rọ̀ inú ilé yín, ẹ gbé kúrò lórí social network. Ọ̀rọ̀ inú ilé, ọ̀rọ̀ owó àtìyàwó ẹ, gbé kúrò lórí social network, kẹ́ ẹ lọ treat ọ̀rọ̀ yín nílé. Ó ní rárá, bóun ṣe fẹ́ ṣe nǹkan tòun lélẹ́yìí láti gbé wá sórí social network. Ó fẹ́ gbé wá sórí social network. Apá ò lè dàbí ara. Tó bá gbé ọ̀rọ̀ inú ilé ẹ wá sínú social network, ọ̀rọ̀ ilé ẹ máa dàrú kọjá bó ṣe yẹ. Wàláì wàláì tàláì, wàá lose nǹkan. Ó lè gbàbẹ̀ lose ìyàwó ẹ, ó lè gbàbẹ̀ kó lose ọmọ ẹ, because bí ọ̀rọ̀ inú ilé ẹ wá sínú social relationship 30 tó ti wá 19 years, 30 ní ọmọ 19 years nínú ẹ̀ ni wọ́n wá jẹ́ ọkùnrin. Ìwọ ọkùnrin kùnrin ló wá ń gbé ọ̀rọ̀ inú ilé ẹ, ló wá ń drag ìyàwó ẹ lórí social network. Mo bá má yìí sọ ìtójú tọrọ, mo tún bá ẹ sọ báyìí. Ọ̀rọ̀ inú ilé ẹ, ìwọ tó jẹ́ ọkùnrin kùnrin ló gbé ọ̀rọ̀ inú ilé ẹ, ló gbé wá sórí social network. Ó yẹ kó o gbé ọ̀rọ̀ inú ilé ẹ, kó o gbé kúrò lórí social network. Nǹkan tí wà àtìyàwó ẹ bá ń fà, kẹ́ ẹ lọ fà á nínú ilé. O ṣáà ló fẹ́ fi ọ̀rọ̀ ẹ, o fẹ́ fi ṣe fracas. Arákùnrin, kò ní pé mọ́ o. Gbogbo nǹkan tó kó wá yìí ò ní pé o, kò ní pé mọ́, kò ní jọra wọn mọ́. Sórí inú ilé ẹ, inú ilé ẹ máa tún máa gbóná because ìwọ fúnra ara ẹ ló gbé ọ̀rọ̀ inú ilé ẹ, ló ń drag ìyàwó ẹ lórí social network. Mo bá ẹ sọ o, mo bá ẹ sọ o. Ìwọ ló gbọ́rọ̀ inú ilé ẹ wá sórí social network o. Mo wí fún yín tó o. So now, bó ṣe fẹ́ ṣe, bó ṣe fẹ́ ṣe. Now, ó pè mí, ó ní lórí show tí mò ń ṣe ẹ, bọ̀dá yẹn wá connect mi mọ́ bra kan ní London. Mo wá ní ta lẹ́yìn? Ó lóun ọ̀rẹ́ ọkọ KD Fashion. Mo ní no, ẹ lè sọ̀rọ̀ lọ́rọ̀, ọ̀rọ̀ lọ́rọ̀ nìyẹn. Ẹ̀yin kọ́ lẹ máa dúró gbẹnusọ fún ọkọ KD Fashion. Wọn ló wà lẹ́gbẹ̀ẹ́ àwọn. Òkè ṣọkọ KD Fashion wà lẹ́gbẹ̀ẹ́ yín? Wọn ló wà lẹ́gbẹ̀ẹ́. Ó yẹ ẹ gbé fóònù fún, màá bá wọn sọ̀rọ̀. Ọlá ẹni tẹ́ lọ connect mi mọ́ ní Dublin, tẹ́ lọ contact mi, ẹni ò lè nà mí o. Kò sí nǹkan tẹ́ni yẹn tí n bá ní mi ò gbà, àbí tí n bá já ẹni yẹn kó lórí fóònù, kò sí nǹkan tẹ́ni yẹn fẹ́ ṣe. Ó yẹ yín bẹ́ẹ̀, mo kàn lè fi pọ́n wọn lé. Ó yẹ yín sìn, mo lè fi pọ́n wọn lé ni mo ṣe fi pọ́n wọn lé, ni mo ṣe welcome call wọn lánàá yẹn. Am I communicating? Sọ̀rọ̀ mi ń yé yín?
Ló bá tẹnu bọ̀rọ̀. Ló bá ní pẹ́pẹ́sẹ́ o, lórí show tí mò ń ṣe lórí ọ̀rọ̀ Bíntín, wípé Bíntín onínúure ni Bíntín sóhun. Mo ẹ̀rín woman ẹ̀rín máa yìí dẹ̀ ń pa mí. Onínúure bí Bíntín help òun ni. Mo ní kò sí problem. So now, kí ló wá fa tèmi tẹ́ ẹ fi pè mí ní pé ẹ fẹ́ kí n má back up, kí n yé back up Làgàtà mọ́, wípé tòótọ́ ni Làgàtà báyàwó yín sùn? Mo á ní à, mo ní now, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni evidence tẹ ní lọ́wọ́? Because inú lẹ́yìn lẹ fẹ́ dàrú fúnra ara yín yìí, because tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ bá tiẹ̀ monitor ìyàwó yín nínú ilé yín ló yẹ kẹ́ ẹ ti yanjú ọ̀rọ̀ yìí. Bẹ̀bẹ̀ ṣe ń gbé wá sí ọ̀tún, tẹ́ ń gbé wá sọ́sìn wípé Làgàtà báyàwó yín sùn. Mo ní ẹ̀ẹ́, mo á ní òkè, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, evidence tẹ́ ẹ ní lọ́wọ́, kí ni ẹ ní lọ́wọ́ tó fi dá yín lójú pé Làgàtà báyàwó yín sùn? Mo bá ní, ló bá ní evidence pọ̀ lọ́wọ́ òun. Mo bá ní, ṣé ẹ lè dá sí mi? Ó ní òun lè dá sí mi. Ó wá ní kó tó dá evidence yẹn sí mi, ó wá ní Bíntín ló kọ́kọ́ jẹ́ kóun mọ̀. Ibi tó kẹ́ ẹ máa wo ibi tó ti get ẹ̀mí tí máa yìí ti banú ilé ẹ̀ fúnra ẹ̀. Ó ní Bíntín ló jẹ́ kóun mọ̀ wípé Làgàtà ń báyàwó òun sùn. Mo ní Bíntín ló jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Làgàtà ń báyàwó yín sùn? Ah, Bíntín ló jẹ́ kẹ́yìn mọ̀ wípé ló jẹ́ kọ́ ẹ kọ́kọ́ mọ̀ wípé Làgàtà ń báyàwó yín sùn. Mo ní báwo ni Bíntín ṣe máa monitor inú ilé yín? Ok, mo bá ní ẹ dá evidence tẹ́ ní lọ́wọ́, ẹ dá sí mi. Tẹ́ bá ti dá evidence yẹn sí mi, through your evidence, èmi náà máa kí fóònù mọ́lẹ̀ báyìí, máa pe Làgàtà. So tí n bá pe Làgàtà, èmi náà á tẹ̀ẹ́nú. Mo bá pe Làgàtà, ẹ ló Làgàtà, báwo ni ṣó wà? Gbẹgbẹgbẹ a sọ̀rọ̀. Mo bá ní Làgàtà, láàrin èmi àti ẹ, èmi àti ẹ la wà ń bì báyìí. Àwọn people yìí contact mi through ẹ̀gbọ́n mi kan ní Dublin bì báyìí. Láàrin èmi àti ẹ, jọ̀ọ́ nítorí Ọlọ́run, Làgàtà, kí ṣé wo àti ẹni yìí, ṣó o bá Làgàtà ẹni KD Fashion sùn? Làgàtà bá mi kanlẹ̀, ló bá ní pé òun báyìí báyìí, òun ò bá KD Fashion sùn. Ló bá bẹ̀rẹ̀ sí ní búra, òun ò lè máa parọ́ fún mi náà, òun ò, àbúrò òun ni, bí àbúrò ni KD Fashion jẹ́ sí òun, ọ̀rẹ́ Ìdòwú òun, Ìdòwú ẹ̀ ṣé Àlàbá, ó dà pé ìdá ẹ̀ Àlàbá, no, ṣèbí Làgàtà ni Ìdòwú.
Yes, Lagata ni Ìdòwú.
Àlàbá ẹ̀ ni wọ́n jọ close pẹ̀lú KD Fashion. So àwọn yẹn bá da evidence sí mi. Evidence tán dà sí mi, ó ti wà ń ta already. This is the evidence tí wọ́n dà sí mi. Where is it? First, this is one of the evidence. Kẹ́ máa wò. This is the evidence here. One evidence.
Ok, bàbá yẹn wọ́n ti túká. Ok. Ó rà bàbá yẹn fẹ́ wọnú agbo lọ́ntì ẹ̀. Bóyá àbíjọ ti ṣe tán létí ẹ̀ nù. Bàbá yẹn ti lọ. Bàbá yẹn ti lọ.
Ó ti tán, wọ́n kọ̀ tibẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ ẹ lè record minute báyìí, kò yẹ kẹ́ ẹ cut ẹ̀ báyìí. Number one, kò yẹ kẹ́ ẹ cut ẹ̀ báyìí. So evidence number one. Number two. Number two, ìyẹn náà second video tó dẹ̀ yẹ pé yín lẹ record ẹ̀, ó yẹ kó gùn ju eléyìí lọ. Number one, tó jẹ́ yín lẹ record kinní yìí, ó yẹ kí kinní yìí gùn ju eléyìí lọ. Number one, mo bá pe Làgàtà.
Mo bá ní Làgàtà, lórí evidence tó dà sí mi yìí, kí ló lè rí sọ sí evidence yìí? Because bàbá, ẹ̀yin lẹ fẹ́ gbé ọ̀rọ̀ nu ilé yín wá ta. Mo ti bá yín sọ lẹ́yìn, ó ti yé yín. Mo bá yín torí ẹ̀mí ṣe tara sínú case yín. Mo bá yín sọ lẹ́yìn pé kẹ́ ẹ gbé ọ̀rọ̀ yín kúrò lórí social network. Ẹ ní dandan ẹ ṣàfẹ́ drag ìyàwó yín lórí social network, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ní ẹ ṣàfẹ́ drag ìyàwó tó bí ọmọ mẹ́rin fún ẹ. Mo bá pe Làgàtà pé kí lórí sọ sí fídíò tó dà sí mi yìí. Ló bá ní nine, fine, nice one. Ló bá ní party kan lòun ń lọ, I mean, sorry, stadium kan lòun wà, bí bóyá ó ń lọ party, bóyá ó ń lọ stadium. Làgàtà sì máa sọ̀rọ̀, but not now. Ní KD Fashion ó pe òun níbi tí ọkọ ẹ̀ ti ń nà án. Ọkọ KD Fashion ló ń na ìyàwó ẹ̀ nínú ilé. Ló ṣe pé Làgàtà wípé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wípé bó ṣe ìyẹn ṣáà wá bó fẹ́ kúrò nínú ilé, ìyẹn lọ gba hòtẹ́ẹ̀l, ìyẹn lọ lọ́ọ̀jà rẹ̀ sọ́tẹ́ẹ̀l. Ibẹ̀ ni Làgàtà, hòtẹ́ẹ̀lì yẹn ni eléyìí. Ó ti yé yín. Gẹ́ yẹn ń go tó. Inú mi dùn pé ọkọ Làgà, ọkọ KD Fashion wà lórí show yìí. Gẹ́ yìí ń go through nǹkan nínú marriage ẹ̀, kò kàn mí.
KD Fashion wà lórí.
Ìyẹn ò kàn mí, wàhálà tí wọ́n nìyẹn. So ibẹ̀ ni Làgàtà ti lọ pàdé gẹ́ẹ̀ yẹn, ibi tó ti fídíò ẹ̀ bí yẹn ṣe tó ná ọkùnrin tún ráyè, ó tún na ìyàwó ẹ̀ tán, ó tún tẹ̀lé lọ, ó tún monitor ẹ̀ nílùú òyìnbó, ó tún monitor ẹ̀ dé hòtẹ́ẹ̀lì tẹ́ fi ya fídíò yìí. So ìgbà tẹ́ ní ẹni evidence, èmi tí ẹ̀ ń rò yìí pé irú àwọn evidence, because evidence eléyìí ti wà ń ta already. Èmi rò pé evidence ibi tí Làgàtà ti ń bá ìyàwó ẹ̀ sùn àbí fídíò bí tán ti jọ wà nù yàrá. Inú mi dẹ̀ dùn, ìta gbangba lẹ́dẹ́, ìta gbangba ni Làgàtà ló ti bá a sọ̀rọ̀, ìta gbangba lẹ fídíò. Ó ti yé yín, pẹ̀lú mọ́tò Làgàtà, mọ́tò Làgàtà ní tẹ́ ẹ̀ yà, torí gbogbo ẹni máa fi hàn òun ní mọ́tò Làgàtà ní tẹ́ ẹ̀ yà, òun ní gbogbo bẹ́ẹ̀ ṣe yà ìyẹn evidence tẹ́ send sí mi. Ẹ send ibi tí Làgàtà, nítorí máì fẹ́ banulé ara ẹ̀ jẹ́ fúnra ara ẹ̀, ó fẹ́ dalé ara ẹ̀ rú fúnra ara ẹ̀, because ọ̀rọ̀ tó ń gbé wá sórí social network ó máa bàjẹ́ ju bó ṣe rò lọ, because àwọn tí ò yẹ kó dá sọ̀rọ̀ ẹ̀, wọ́n á dá sọ̀rọ̀ ẹ̀. Ó ti yẹ yín. Ó gbé Làgàtà. Làgàtà dẹ̀ ní ìjọ yẹn lòun padà níbẹ̀ nínú hòtẹ́ẹ̀lì yẹn, wọn wọnú yàrá Làgàtà, ní reception lòun ti padà, lòun dẹ̀ lọ. Okay, but Làgàtà ẹ̀ kéde ẹ̀ Bíntín ló kọ́kọ́ sọ fún yín wípé Làgàtà ń fẹ́ yàwó yín, ẹ̀yin náà dẹ̀ believe. Ẹ wá mú eléyìí, ẹ gbọ́, ṣé eléyìí tí ì tó evidence kí ọkùnrin yìí kó tó lè da ìgbéyàwó tó ti over 19 years tẹ́ ẹ dẹ̀ fẹ́ dàrú fúnra ara yín, tẹ́ wá fẹ́ da ìgbéyàwó yín rú, ó wá jẹ́ orí social network? Ẹbí ò lè ṣe irú ẹ̀ o. Kò sẹ́ni tí ò go through relationship nínú ìgbéyàwó ẹ̀, kò sẹ́ni tí ò ń go through nǹkan bẹ́ẹ̀. Mi ò lè gbọ́rọ̀ nínú ilé mi kí n gbé wá sí orí social network. Ìwọ ọkùnrin kùnrin ló gbé ọ̀rọ̀ ìyàwó ẹ̀ wá sórí social network, wọ́n á dẹ̀ bẹ́ẹ̀ ṣe bó ṣe fẹ́ kán ṣe. So mo bá pe Làgàtà, mo bá ní bá Làgàtà sọ̀rọ̀, mo wá bẹ ẹ̀gbọ́n Saheed, ẹni tí wọ́n mọ̀ tó mọ̀ mí ní Dublin. Mo wá pe ẹ̀gbọ́n ẹ̀ náà, mo ní ẹ̀jọ́, tẹ́ bá fẹ́ kí ọ̀rọ̀ yìí yanjú, mi ò mọ̀ pé máa yìí máa insist bóun ṣàfẹ́ treat ọ̀rọ̀ òun online. Mo ní tẹ́ bá fẹ́ kọ́rọ̀ ìyanjú, ṣé mo lè connect Làgàtà mọ́ ẹ̀yin náà, kẹ́ ẹ béèrè nǹkan tẹ́ ẹ bá fẹ́ béèrè lọ́wọ́ Làgàtà, because bọ̀bọ́ yìí máa yìí kàn fẹ́ dalé ara ẹ̀ rú ni. Làgàtà insist wípé kò sí nǹkan kan láàrin òun àti ìyàwó ẹ̀. Ó insist, ó ní àbúrò ló jẹ́ sí òun. Ok.
Bẹ́gbọ́n yẹn ṣe accept ni mo bá connect Làgàtà. Mo bá ní Làgàtà lọ́dọ̀ ẹ̀gbọ́n yẹn, báwo ni kí ló rí sọ sí video evidence tí ẹni yìí gbé jáde tó ń gbé kiri yìí as evidence kó báyàwó òun sùn, kí ló rí sọ? Ibi tó ti ṣàlàyé the same thing tó sọ fún mi ló sọ fún ẹ̀gbọ́n yẹn lájọ wà lórí call. The same thing tó sọ fún mi ló sọ fẹ́gbọ́n yẹn. Ẹ̀gbọ́n èmi wá blame ẹ̀. Ibi tí mo ti blame Làgàtà lélẹ́yìí, mo ní Làgàtà, mo dẹ̀ blame ẹ̀ ní ọ̀dọ̀ ẹ̀gbọ́n yẹn náà. Mo ní Làgàtà, ibi tó ti ṣe mistake, tó bá jẹ́ pé èmi ní ẹni, o ò bá má lọ sí ọ̀dọ̀ gẹ́ẹ̀ yẹn. Tó o bá fẹ́ help ẹ̀, o ò bá fi owó ìzádà kó gbé, kó ní kó gbé Uber, o ò bá ní kó gbé Uber. Ibi tí wọ́n gan ti jẹ̀bi nìyẹn o, because ẹbí mo dá lẹ́jọ́ lójú ẹ̀gbọ́n yẹn, because ẹ̀gbọ́n yẹn wá ń bi pé kí ni tó close mọ́yàwó níyàwó. Mo ní mistake ẹyọkan tó ṣe nìyẹn, òun ló jẹ́ kó máa drag ẹ báyìí báyìí. O ò bá ti help ẹ with gbé Uber, bó jẹ́ kó ná £100 láti fi start ẹ̀, because èmi náà lè yọjú irú ẹ̀. Ibi tó ti tọmọdé bọ̀ nìyẹn o. Ó dẹ̀ ṣe bàbá mistake níbi ibẹ̀ yẹn. Bó o bá ti má lọ síbẹ̀ rárá rárá, òun ni wọ́n fi ń drag ẹ báyìí báyìí. Bọ̀bọ̀ bá da evidence sí mi, ẹ gbọ́, ṣé eléyìí wà nù evidence láti dánú lé ara ẹ̀rù? Mi ò support Làgàtà, kò sí nǹkan tó kàn mí. Tó bá tó àsìkò, Làgàtà máa wá ṣàlàyé ara ẹ̀. Èmi ò ń ṣe spokesperson. Tí ó bá jẹ́ pé àwọn ẹni yìí pè mí ni, mi ò ní sọ̀rọ̀ yìí lónìí mọ́. Mi ìbá má sọ, mi ìbá má dá sí i, ìkọ̀ ọ̀rọ̀ inú ilé onílé mi ò ń dá sí i. Ọ̀rọ̀ inú ilé onílé lélẹ̀, mo dẹ̀ bá má yìí sọ̀rọ̀ ipe kó má ṣe ọ̀rọ̀ ẹ̀ bó ṣe ń ṣe yìí. Bí KD Fashion náà ṣe pé, bí ṣe pé KD Fashion kò gbágo. Nígbà tí KD Fashion máa pè mí, KD Fashion bá ní bọ́dà láti òun ò lè bá mi sọ̀rọ̀ pé because the same person, ọkùnrin yìí, ó ti fi kámẹ́rà sí gbogbo inú ilé. Ìgbà tó dẹ̀ ti fi kámẹ́rà sínú ilé, tó jẹ́ pé gbogbo kámẹ́rà ti wà everywhere, ó yẹ kí ìwọ àtìyàwó ẹ kó o lè sort nǹkan pẹ̀lú ìyàwó ẹ. Ìwọ wá ń sọ fẹ́mi pé kètúrò rí pé kó o tún fi dá èmi lójú, kì í ṣe Làgàtà nìkan níyàwó ẹ ṣì tàn. Kí nìyẹn nìkan èmi? Kí nìyẹn nìkan èmi? Ó fi kámẹ́rà sí gbogbo inú ilé. Ìwọ àtìyàwó ẹ kẹ̀dẹ̀rẹ́, mo tún sọ, ẹ mọ ìgbéyàwó ìlú òyìnbó tó jẹ́ pé ilé ló dà wọ́n pọ̀, orí bẹ́ẹ̀dì ò dà wọ́n pọ̀ mọ́, wọ́n kàn jọ ń gbénu ilé ni. Torí ìwọ tó ń sọ̀rọ̀ fún blogger ẹ, ó yẹ kó o sọ àṣírí tán. Ó yẹ kó o sọ fún blogger ẹ pé ńjọ́ tí ẹni yìí jáde, ìwọ ló lù ú. Nǹkan tó dẹ̀ díjà wọn nulẹ̀ leléyìí. Iye the same man yìí, ó fún ọkọ KD Fashion, ọ̀rẹ́ KD Fashion, ó fún lóyún. Ìyẹn ló dalé wọn rú gangan. Kì í ṣe ọ̀rọ̀ ó dó mi kò dó. The same man yìí, ó fún ọ̀rẹ́ KD Fashion, ó fún lóyún. Ẹ gbọ́, ta ló lè go through nǹkan tó ń, ta ló lè go through ẹ̀? Ọ̀rẹ́ KD Fashion gangan gangan, the same man yìí, KD Fashion, fashion designer ni tó ń ránṣọ ní London, kò kí ń jáde, kò ń lọ club, kò ń jáde. Show wa tó máa ń wò bí báyìí, ó máa fi ń ṣiṣẹ́ nínú ilé ẹ̀, ó máa fi ń gé aṣọ, ó máa fi ń rán aṣọ ni. So ìjà tí wọ́n àtìyàwó ẹ̀ ń jà nulẹ̀, tẹ́ ẹ̀ fi bára yín sùn mọ́, tẹ́ ẹ̀ fi ń gbé ìgbéyàwó ìlú òyìnbó tó jẹ́ pé ẹ kàn jọ ń gbé ni, ẹ jọ bára yín sùn mọ́. Òun náà lè sọ pé òun bá KD Fashion sùn mọ́ náà. Ìyẹn lẹ̀ ń jà nínú ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ló dé tí ìwọ náà tó ń lọ bìkọ́ mo ní kẹ́ ẹ gbọ́rọ̀ yín kúrò lórí social network ẹ náà ní gbé òun náà ṣàfẹ́ expose ìyàwó ẹ, ìwọ náà ò wá expose ara ẹ. Kí ló dé tí ìwọ náà lọ fún ọ̀rẹ́ ìyàwó ẹ lóyún? Ìgbéyàwó tó ti ń lọ 20, tẹ ẹ ní ọmọ 19 years nínú ẹ̀, tẹ ẹ ní ọmọ 19 years. Kí lẹ bá débẹ̀? Kí lẹ bá débẹ̀? Ìgbéyàwó tó ti lé ní 19 years, KD Fashion, tó bá tásìkò, ọlọ́pàá ti involve, ọlọ́pàá wà lórí ẹ̀. Ìtorí ẹ̀ ní Làgàtà ò ṣe lè sọ nǹkan kan for now. Ọlọ́pàá ti involve lórí ẹ̀ because ẹni tí ó gbé fọ́tò Làgàtà síta, ọlọ́pàá ti mú un. Ẹni tó gbé fọ́tò Làgàtà, tó send fọ́tò Làgàtà, wọn ò sọ yẹn náà ta o. Ọlọ́pàá ti mú ẹni tó gbé fọ́tò Làgàtà tó send ẹ̀ sí Bíntín níjẹta àbí jẹrin. Ọlọ́pàá ti gbé ẹni yẹn, ó ti di tọlọ́pàá, ó ti di horo sí horo. Mo dẹ̀ ń bẹ ọkùnrin yìí wípé gbé ọ̀rọ̀ ìyàwó ẹ, tó bá fẹ́ bá ìyàwó ẹ wí, lọ bá wí nulẹ̀. Tó ẹ bá fẹ́ kọra yín, ẹ lọ kọra yín nulẹ̀. Tó bá fẹ́ divorce ẹ, ó ní process. Kì í ṣe online not in divorce obìnrin, kì í ṣe online not in divorce obìnrin. Ìwọ ọkùnrin kùnrin, èmi ò lè ṣe o, mi ò mọ bẹ́yìn ṣe ń ṣe. Ọkọ KD Fashion, kémi máa ṣọ́ obìnrin kiri báyìí, kí n máa ṣọ́, kí n máa gbé kámẹ́rà, mi ò ẹ̀mí yìí ò lè gùn. Báwo mo ṣe níbo mo ti ráyè kí n máa ṣọ́ obìnrin to the extent of kí n mount kámẹ́rà sí gbogbo nulẹ̀? Mi ò ráyè ẹ̀. Ẹ̀yin lẹ lẹ́mìí ẹ̀, ẹ̀yin lẹ dẹ̀ gbọ́rọ̀ yín wá, ẹ̀yin lẹ monitor to the extent of bí ó ṣe wá Dublin, the same person ó monitor ẹ̀ dé Dublin, ó monitor ẹ̀ dẹ̀ fẹ́ra yín mọ́. Mo tún tún sọ ẹ̀yin mọ́, níjọ tó ti fúnyàn lóyún nílé yín ti dàrú. Ẹ jọ, one minute, one minute, mo ń bọ̀ tá.
Ó lágbára o, ẹ ká sọ gbogbo ilé o. Ah, yes ma, gbogbo giant comment sections, ẹ ká sọ gbogbo ilé o.
Ẹ jọ onílé, ẹ sì mute, ẹ jọ, ẹ jọ, ẹ má bínú, ẹ jẹ́ n parí submission mi. So òun leléyìí o, evidence tí máa yìí gbé dání tó send sí mi ni o, evidence ni o, iwájú ta ni Làgàtà ti.
Ok, bàbá yẹn ti túká. Ok. Ó rà bàbá yẹn fẹ́ wọnú agbo lọ́ntì ẹ̀. Wíwá àbíjì ó ti ṣe tán ní tiẹ̀ nù. Bàbá yẹn ti lọ. Bàbá yẹn ti lọ.
Ẹ jọ, ẹ hold on.
Yapa evidence yapa. Ó lágbára o. Ká má lè jáde mọ́, ká má lè lọ attend sọ́rẹ̀, kẹ má lè pè wá, ká má lè wá bá yín wípé a dúró pẹ̀lú yín bì kan. Ìyẹn ní evidence. Ẹ lọ mú evidence ibi tí wọ́n ti ń bára wọn sùn wá.
Ẹ má bínú o. So ẹ jọ, ẹ̀yin ẹ wo bí Bíntín o, ìwọ gan lè wá sókè ń bí báyìí tó bá fẹ́ wá sókè. Ọkọ kí lorúkọ ẹ o? Ọkọ KD Fashion, nígbà tẹ́ ti gbọ́rọ̀ yín wá sórí social network, tẹ́yìn náà bá fẹ́ wá sókè, ẹ lè send the request, ẹ lè send. Bíntín, you allow, you can send your request. Eléyìí mi ò lè fọ̀rọ̀ ní ọ̀rọ̀ kí n fi ṣe fracas. Èmi ò ní pẹ́ lórí case yìí, kò kàn mí, mi ò ní pẹ́ rárá. Tó bá já ọlọ́rọ̀ máa gbọ́rọ̀ ẹ̀ síta wọ́n wá. Èmi kọ́ ni mi ò ń ṣe spokesperson, but kò lè ṣẹlẹ̀ ní sàkání mi kí n lanu sílẹ̀ kí n máa wò ó. Ó ti yẹ. Nǹkan tẹ́ bá fẹ́ send sí mi, ẹ send ẹ̀ síbí báyìí. Mi ò rí nǹkan tó ń send bẹ́ẹ̀, jẹ́ ń send ẹ̀, mò ń bọ̀ nà. Wọ́n lè gùnkè ọkọ̀ KD Fashion, you can come up. Ìgbà tẹ́ ti gbọ́rọ̀ yín wá sórí social, àbí mo parọ́?
Sà, ó ti di nǹkan tó ti wà ń ta already.
Ẹ lè gùnkè.
Tó kọ́ máa bọ̀ ń ta.
Mo ní kẹ́ gbọ́rọ̀ yín kó ẹni dandan, ẹ ṣàfẹ́ drag ọ̀rọ̀ yín lórí social network ni. So you can come up. Ké ẹ̀yìn kí ló kọ ẹ̀ ẹ̀yìn làbíntín, you can come up. Nítorí wọ́n sọ pé mo pé Làgàtà irọ́, Làgàtà ò accept.
Anything. Làgàtà deny. KD Fashion gan sọ pé wọ́n fẹ́ báyé Làgàtà jẹ́ ni, wípé kò sí nǹkan kan láàrin òun àti Làgàtà. Ó ní kò sí nǹkan kan láàrin òun àti Làgàtà. So nǹkan tí ọ̀gá yẹn dẹ̀ ń go through, ó ti include débi pé ọkọ inú ilé ẹ̀ gan, ó ti seize gbogbo property ẹ̀, gbogbo property KD Fashion, ó gbẹ́sẹ̀ lé. Ìyẹn ò mọ̀ wípé ilé tóun ń kọ́, orúkọ ìyàwó òun ló wà ń bẹ́ẹ̀. Torí ẹ ti gbọ́rọ̀ yẹn, ilẹ̀ ní kí n máa sọ, ṣé kí n máa wí ni àbí kí n gbóhùn sókè o? Ṣé kí n máa wí? Ṣé kí n máa wí o? Ṣé kí n máa wí ni àbí kí n gbóhùn sókè o?
Let's come back.